Gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi gbogbo tẹ́ ti ń wò wá, ìkànnì Akéde Àríyá Online TV òní a ti ń bá yín sọ̀rọ̀ ní òní ọjọ́ 13 oṣù kínní ọdún 2025. Ọjọ́ òní ní Aláàfin tuntun oúnjẹ nílùú Ọ̀yọ́. Ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2022 ní Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí tí í ṣe Aláàfin tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wàjà. Látìgbà náà ni ìtẹ́ náà ti ṣófo, ṣùgbọ́n káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, káàkiri ìlú Ọ̀yọ́, ó ní gbogbo nǹkan tí ń lọ tó ti ń rọ̀ṣọ̀mù, nítorí pé ọba tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ó jẹ ní ìlú Ọ̀yọ́. Tìlù tìfọn ní kábíyèsí wọ Ọ̀yọ́ wá. Akéde Àríyá Online Television náà wà níbẹ̀ láti mú ìròyìn yìí wá fún yín.
Àwa la lọ́ba, àwọn Ọ̀yọ́ ló lọ́ba, ayé ló o, àwa la lọ́ba, àwọn Ọ̀yọ́ ló lọ́ba.
Àwọn ọmọ Ọ̀yọ́ lẹ́wọ̀ tí wọ́n fi ìdùnnú wọn hàn yìí o.
Alájí Akíìmù lọ́ba wa o. Abímbọ́lá Ọ̀wọ́adé alágogo ọjà, kábíyèsí o.
Mẹ́sì ògùn tẹ́ gbéyàwó wọ̀gbẹ́. Iyemọja lémi lọ kẹ́rẹ́ òkun, Iyemọja ọ̀la lémi lódò ló mọ̀wẹ̀. Iyemọja sẹ̀rùbodò, Iyemọja sẹ̀rùbọkọ̀. Ẹ wá wá bí amọ́lá bí àpò. Ẹ wá wá rúgbòdò tí ń jẹ́ ègbò funfun. Bí ó kú ní bí ó yẹ ní àwọn ọmọ. Ó sàdá mi lójú pé Iyemọja sánìyàkọ mi ọ̀tẹ́ tí àrẹ́yìn pọ̀ Ṣàngó. Bí Iyemọja bá fọre, Ṣàngó sì fọre. Iyemọja mọ́jọ́fò ó sàwá bí amọ́ o. Jẹ́ ilé jẹ́ ròdò. Ó sá bàbá mi kàròdò láì parí
àgbègbè lónìí ọmọ tuntun Iyemọja yé.
Ìbáṣọ oníbodè wọn ò jórí o. Ìbáṣọ oníbodè wọn ò jẹ̀dọ̀. Àti fún àtẹ̀dọ̀ irun fọ́fọ́.
tàbí oníbodè Iyemọja yé. Iyemọja ojú mi ọmọọmọ
tẹ́yìn ó di o. Jẹ́ nílé jẹ́ ròdò. Ó sáyé
mi àgbékẹ́ lójú mi ọmọọmọ tẹ́yìn ó di o. Iyemọja yé. Ẹ wá bá wa ṣe, àrùn yóò lè dà ṣe. Iyemọja, ẹ wá bá wa ṣe o. Ọ̀tẹ́tẹ́ arẹ́yìn kan Ṣàngó ọlálẹ́mí lè ọ̀kẹ́rẹ́ òkun. Iyemọja Ṣàngó, ẹ wá bá wa ṣe o. Omi ayé, ẹ má jẹ́ ó gbé kábíyèsí wa yìí lọ. Ẹ má jẹ́ wọ́n tẹ̀lé ń bilẹ̀ ti lójú o. Ìgbà wọn ẹjọ́ rọ̀ wá lọ́rùn. Kéku ọmọ ké bí eku, kẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, kọ́mọnìyàn ọmọ fọ́n bí ọmọnìyàn. Ìlú Ọ̀yọ́, ẹ má jẹ́ ó dàrú. Orílẹ̀-èdè, ẹ má jẹ́ ó dàrú. Ẹni ẹnì kọ̀ọ̀kan, ẹ má jẹ́ ó gbóná. Atójú atẹnu ilé Olúwẹ̀rí, ẹ má gbóná. Ẹ má jẹ́ lé kábíyèsí wa yìí, ẹ má jẹ́ ó gbóná o. Àwa fa gbogbo àwọn tí wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ bá láàfin, wọ́n mọ̀ fi ṣèjọba, wọ́n máa jọ ṣèjọba. Ẹ má jà kú rèwerèwe o. Ẹ má jà tẹ̀lé ń bilẹ̀ ti lójú o. Omi gbó, omi gbú, ẹ má jòmí ayé ó gbé wa lọ. Àbùdí ń todò, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, àbùdí nìyá mi Olúwẹ̀rí mọ̀ gbóòjò. Ẹ wá bá wa ṣe o, ẹ wá bá wa ṣe o. Ẹnìkan wà bómi lábùkù, ẹ má jà kábùkù o, ẹ má jà kábùkù o, ẹ má jà arárìn ra o. Rámúrámú ayé, ẹ má jọ ra wa mú. Korogodo ayé, ẹ má jọ olùfún wájó tó àwa fa Iyemọja, àwa fà lára Aláàfin tuntun, àfàlẹ́ ọlọ́wọ́ tó ibi tí wọ́n wá, tí wọ́n wá mọ̀ gbé yìí o. Ẹ yọ ọmọ darí ìlú, ẹ wá kọ́ ọmọ ṣe o. Ẹ má jẹ́ ó sì ṣe o, ẹ má jẹ́ ó sì rìn o, ẹ má jẹ́ oríire ó dàrú o. Ẹ wá bá a ṣe o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Ààfin Ọ̀yọ́ nílùú Ọ̀yọ́, gbogbo àwọn ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń gbáradì, tí wọ́n ti ń retí ọba tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹni tó gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Gbogbo àwọn ọmọ ìlú ni wọ́n ti wà ní ìkàlẹ̀ síjó tayọ̀ tí oníkálukú ń retí kábíyèsí. Láìpẹ́ láì jìnnà ni kábíyèsí máa wọ ààfin Ọ̀yọ́ wá. Gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn èèyàn ńláńlá ni wọ́n ti péjú pésẹ̀ síbẹ̀ láti kí ọba tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, sí ààfin ìlú Ọ̀yọ́. Àwọn onílù ààfin Ọ̀yọ́ lẹ́ ń wò yìí tí wọ́n fi ìlù kí àwọn èèyàn káàbọ̀ sí ààfin Ọ̀yọ́. Àwọn oníṣẹ̀ṣe, àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, wọ́n ti wà níkàlẹ̀ ní ààfin Ọ̀yọ́ láti kí Ọba Ọ̀wọ́adé káàbọ̀ sí ààfin tuntun. Àwọn oníṣẹ̀ṣe ni wọ́n tò ní ọ̀wọ̀ọ̀wọ́ yìí, wọ́n ń retí kábíyèsí Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé.
Lónìí, láti ìdí ọ̀pẹ ni èrò ti ń wọ́ tí wọ́n lọ sí ààfin láti kí kábíyèsí káàbọ̀ sí ààfin, láti Owódé títí dé ọjà Kẹsàn-án tó fi wọ ààfin ìlú Ọ̀yọ́. Àwọn èèyàn péjọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n láti kí ọba Ọ̀wọ́adé káàbọ̀ sí ààfin tuntun. Pé eku á máa ké bí eku ní àsìkò tiẹ̀, ẹyẹ á máa ké bí ẹyẹ. Àwọn ará Ọ̀yọ́ ni wọ́n fi ìdùnnú wọn hàn tẹ́ ń wò wọ́n yìí. Wọn ò lè pa ìdùnnú wọn mọ́ra. Kábíyèsí ti ń súnmọ́ tòsí báyìí. Àwọn agbófinró ti wà ńbẹ̀. Àwọn oníṣẹ̀ṣe, àwọn oníbílẹ̀, oríṣiríṣi àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti wà níbí. Àwọn oníṣàngó ti wà níkàlẹ̀. Wọ́n retí ọba. Bọ́lá olóńkí àwọn ará Ọ̀yọ́ yìí o. Ó ní àwọn èèyàn kí káàbọ̀ sílùú Ọ̀yọ́ yìí o. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé.
Àwa náà kí ọba o.
Ọba ìlú Ọ̀yọ́ tuntun lẹ́ ń wò yìí o.
Ìgbà rẹ̀ ọ̀rọ̀ wà lọ́rùn o.
Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé.
Àwa náà ń kọ́ bá o. Ọ̀yọ́ dára fún wa o.
Àdúrà ní gbogbo ọmọ ìlú ṣe fún kábíyèsí. Pé kí ìgbà wọn kó tu tẹrú tọmọ lára. Kí aboyún ilé kó máa bí wẹ́rẹ́. Kí wọ́n rí lójú rí lò.
Ìgbà yín kó tù wá lára.
A kí ẹ̀yin èèyàn wa ń lékún kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Òwe Yorùbá kan ló sọ pé okùn kì í gùn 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 kó má ní ibi tí ó ti wá, odò náà kì í sì ṣàn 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 kó má ní orísun ibi tí ó ti wá. Agboolé ibi tí wọ́n bí kábíyèsí sí, ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí ó jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun lónìí, agboolé wọn ni a wà yìí ní Àgùrè nílùú Ọ̀yọ́. A wá síbẹ̀ láti wá rí àwọn èèyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí kábíyèsí, ká mọ bí inú wọn ṣe dùn tó, bí ipò ọba bó ṣe yí kàn wọ́n. Ẹ má gbàgbé pé a sọ fún wa pé Àtìbà òun ló tẹ ìlú Ọ̀yọ́ tuntun dó. Láti ìran Àtìbà yìí òun náà ni kábíyèsí ti wá, nítorí ńgbà tí Àtìbà tó jọba Ọ̀yọ́, tó jọba títí títí tí ó papòdà, àkọ́bí Àtìbà tí a tún lè pè ní Àrẹ̀mọ, ìyẹn Adétù Agúnlóyè, òun ló gba ipò ọba nígbà tí Àtìbà tí ó darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀. Lẹ́yìn tí Adétù jọba tán, Adétù Agúnlóyè, lẹ́yìn tó kúrò lórí àpèrè tóun náà lọ sí ibi táwọn baba ńlá rẹ̀ wà, Láwàní Amúbíẹ̀yá agogo ọjà tí ń ró kangókangó, òun náà di ọba nílùú Ọ̀yọ́. Láwàní yìí, a sọ fún wa pé ó bí àwọn ọmọ tó pọ̀, ṣùgbọ́n márùn-ún nínú àwọn ọmọ náà ni orúkọ wọn hàn dé tí àwọn èèyàn ń gbọ́ orúkọ wọn dáadáa. Nínú wọn náà ni Ládìgbòlù, tóun náà jẹ́ àkọ́bí tàbí àrólé tó ti jọba, Láwúwo, Àgbọ̀nyín, Tẹ̀là, Ọ̀wọ́adé. Lára àwọn ọmọ Láwàní Amúbíẹ̀yá yìí, òun ni Ọ̀wọ́adé. Ọmọ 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 Ọ̀wọ́adé yìí, òun ló wá di Aláàfin Ọ̀yọ́ lónìí, ìyún ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹsẹ̀ kò gbèrò nílùú Ọ̀yọ́ lónìí, tìlù tìfọn ní àwọn èèyàn jáde. Ibi tó yẹ kí kábíyèsí fi àárín ìṣẹ́jú 5 rìn, 30 ìṣẹ́jú, ó ń lọ bí wákàtí kan, òun ni wọ́n fi rin ìrìn náà, nítorí bí èrò ṣe pọ̀ tó. Gbogbo àwọn èèyàn nínú wọn dùn tí wọ́n ń gbàdúrà pé kí ìgbà ọba tuntun náà kó tù wá lára.